Mi káàárọ̀ mɛ ce lɛ to wegbe.
Ẹ káàárọ̀ àwọn ará mi nílé.
Oyin nyɛ tɔn wɛ mɛsunnu Ovi Azimagba.
Orúkọ mi ni Brother Peter Denagan.
Mi wa na do ɖɔ xo ɖe mi nɔ wa ɖo to Luli Daily Devotion tɔn ji.
Àwa wá láti wá sọ̀rọ̀ ìyìnrere fún yín nínú ìwé Luli Daily Devotion.
Oxo ɖe mi na ɖɔ xo ɖo to afɔnnu egbe.
Orí ìwé ta fẹ́ sọ̀rọ̀ lé lénìí.
Wɛ yin ɖɔ Mawu gbɛ to xo ɖɔ.
Òun ni Ọlọ́run ṣì ń sọ̀rọ̀.
To owe Daniɛli tɔn mɛ.
Nínú ìwé Dáníẹ́lì.
Ota tɔn, ota 5.
Orí 5.
Afɔ 25.
Ẹsẹ̀ 25.
Do jɛ 28.
28.
Ni mi kpɔn Mawu.
Tá bá wo ọ̀rọ̀ Ọlọ́run yìí.
E nɔ ɖɔ xo tɔn to ali vovo mɛ wɛ.
Ó máa ń sọ̀rọ̀ ní oríṣiríṣi ọ̀nà.
Ni mi kpɔn to owe xoxo tɔn mɛ.
Tá bá wo nínú àwọn ìwé àtijọ́.
Ɖe ján ɖɔ xo bo Balamu gbo, e gbɔn kanlin sin nu mɛ wɛ do ɖɔ xo nɛ.
Ìgbà tó fẹ́ bá Bálámù sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gba kẹ́tẹ́kẹ́tẹ́.
Hwenu ɖe ján ɖɔ xo xɛ Mose, ogbɛ ogbo ɖe miɔn jɛ e ji do wɛ gbɔn do ɖɔ xo ɛ.
Ìgbà tó fẹ́ bá Mósè sọ̀rọ̀, ní iná ló ti bá Mósè sọ̀rọ̀.
To owe Daniɛli ɖe un ɖɔ do nukɔn nɛ to owe nɛ mɛ.
Nínú ìwé Dáníẹ́lì tá sọ̀rọ̀ yìí.
Onu ɖe ye kan do adogo wɛ do ɖɔ xo xɛ gbɛtɔ lɛ.
Ìgbà tí ó fẹ́ bá Dáníẹ́lì sọ̀rọ̀, nǹkan tó kọ sí ara ògiri ló fi bá Dáníẹ́lì sọ̀rọ̀.
To egbe ɖe mi to egbe ayɔngbɛ mɛ egbe tɔn.
Nínú eléyìí sí nínú ayé tá wà ń sìn.
Aliho vovo wɛ Mawu do nɔ ɖɔ xo xɛ gbɛtɔ lɛ.
Ọ̀nà oríṣiríṣi ni Ọlọ́run fi ń gbà bá wa sọ̀rọ̀.
E gan ɖɔ xo gbɔn woli ji na we.
Ó lè sọ̀rọ̀ pẹ̀lú àwọn wòlíì.
E gan ɖɔ xo na we kpodo gbɔn amlɔn mɛ.
Ó lè bẹ́ sọ̀rọ̀ láti inú àlá.
E gan ɖɔ xo do akan mɛ na we.
Ó lè sọ̀rọ̀ sí ẹ lọ́kàn.
Ṣùgbọ́n to egbe din.
Lénìí sìn.
Aliho ɖe Mawu do nɔ ɖɔ xo xɛ gbɛtɔ ɖe su da wɛ ni ɖɔ xo do akan mɛ na gbɛtɔ.
Ọ̀nà tọ́lọ́run gbà bá wa sọ̀rọ̀ ni kó bá wa sọ̀rọ̀ láti inú ara wa gangan.
Ni Mawu ka na ɖɔ xo xɛ we din.
Tọ́lọ́run bá fẹ́ bẹ́ sọ̀rọ̀.
Un ɖɔ a to wiwe ji na do se xo ɖe
ɖiɖɔ ya? Ṣo wà ní mímọ́ láti sọ̀rọ̀, láti gbọ́rọ̀ Ọlọ́run?
Onu ɖe a bɛ do kan lɛ ɖɔ e we na Mawu ni do jɛ finɛ bo do ɖɔ xo xɛ we ya?
Àwọn nǹkan tó wà nínú ọkàn ẹ̀, ǹjẹ́ ọkàn ẹ mọ́ kọ́lọ́run lè wọnú ọkàn ẹ àti fi bẹ́ sọ̀rọ̀?
Mawu to xo ɖɔ ɖe kpo nyɛ kpo jɛ kpo to hwe lɛ kpo nu.
Ọlọ́run bá wa sọ̀rọ̀ ní gbogbo ìgbà.
Ṣìgbà afi ɖe mi te lɛ, onu ɖe mi wiwa lɛ, onu mɛ ɖe mi ki alɔ do lɛ, ma ɖike mi ni se xo ɖe Mawu ɖiɖɔ xɛ mi.
Àwọn nǹkan tá a tọwọ́ bọ̀ àti àwọn nǹkan tá à ń ṣe kò jẹ́ ká listen, ká gbọ́rọ̀ sí ọ̀rọ̀ tọ́lọ́run sọ fún wa.
Wú wɛ zɔn na sunnu tintan kpo nyɔnu tintan te ye da kpo Adamu kpo Ifu kpo.
Òun ló fa ọ̀rọ̀ Ádámù àti Éfà.
Hwenu ɖe ye do ɖu onu ɖe Mawu ɖɔ na ye ɖɔ ye ni ma ɖu lɔ.
Nígbà tí wọ́n jẹ èso tí Ọlọ́run ní wọn ò gbọdọ̀ jẹ yìí.
Onu ɖe ye ɖike ye ni ti se xo kpo Mawu nu kpo, tɛnmɛ jɛ ye mɛ.
Nǹkan tí ó fà á, àjọṣepọ̀ tó wà láàrin àwọn àti Ọlọ́run, àtìgbà tí Ádámù àti Éfà ti jẹ èso ni ìpínyà ti dé bá wọn.
Wú wɛ zɔn bɔ yin ɖɔ mu ɖɔ ye ma do ɖo fata na do nɔ se xo ɖe Mawu ɖiɖɔ yɛ.
Òun ló fà á tí èso tí wọ́n jẹ yìí ló fà á tí wọ́n fi ní oore ọ̀fẹ́ láti fi gbọ́ ọ̀rọ̀ tí Ọlọ́run bá wọn sọ mọ́.
Onu ɖe ye ɖu to gbenɛgbenɛ.
Nǹkan tí wọ́n ti jẹ ní ọjọ́ kan.
Wú wɛ yin ẹ̀ṣẹ̀ na nyɛ kpo jɛ kpo egbe.
Nǹkan tí wọ́n jẹ ní ọjọ́ kan yẹn, òun ló fa ẹ̀ṣẹ̀ fẹ́mi àti ẹ lénìí.
Din ni nyɛ kpo jɛ kpo na to se xo Mawu tɔn.
Táwa méjèèjì, tí àwa àti Ọlọ́run, tá bá fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run.
Mi ɖo na zɔn hɔn na wiwa nylankan bi.
Tá bá fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, tá bá fẹ́ súnmọ́ Ọlọ́run, a gbọ́dọ̀ sá fún ẹ̀ṣẹ̀.
Enɛ wɛ na zɔn bɔ yin ɖɔ mɔ mi na si se xo ɖe Mawu ɖiɖɔ na mi.
Tá bá sá fẹ́ṣẹ̀ yìí, òun la máa máa gbọ́rọ̀ tí Ọlọ́run sọ fún wa.
Mawu gbɛ to xo ɖɔ na nyɛ kpo jɛ kpo.
Ọlọ́run ṣì ń bá wa sọ̀rọ̀ ní gbogbo ìgbà.
Wú wɛ zɔn to owe Johanu tɔn mɛ.
Nínú ìwé Jòhánù.
Ota 10.
Lórí 10.
Afɔ 4 tɔn.
Ẹsẹ̀ 4.
E ɖɔ mu ɖɔ.
Ó sọ wípé.
Hwenu ɖe bɛ ogbɔ tɔn lɛ jáde tɔn.
Ìgbà tó kó àwọn àgùntàn jáde.
E jɛ nukɔn na ye.
Ó bọ́ síwájú wọn.
Ogbɛ tɔn lɛ jɛ godo nɛ.
Àwọn àgùntàn ẹ̀ sì bọ́ sẹ́yìn ẹ̀.
Torí ɖɔ ye nyɔ ogbe etɔn.
Torí pé wọ́n gbọ́, wọ́n mọ ohùn ẹ̀.
Na nyɛ kpo yɛ kpo ni nɔ nyɔ Jiwheyɛwhe sin gbe.
Kí àwa méjèèjì, kémi àti ẹ ká lè mọ ohùn Ọlọ́run.
Hɔn na nylankan lɛ bi.
Sá fún gbogbo ẹ̀ṣẹ̀.
Mawu to xo ɖɔ xɛ mi.
Ọlọ́run bẹ́ sọ̀rọ̀.
Ni hɔn na nylankan co nɔ wɛ na ɖike a ni se xo ɖe ɖiɖɔ.
Tó bá sá fẹ́ṣẹ̀ nìkan ló lè gbọ́ nǹkan tí Ọlọ́run fẹ́ sọ.
Un xo ɖɛ na we to afɔnnu egbe.
Mo gbàdúrà fún ọ lówùúrọ̀ yìí.
Gbigbɔ ɖe na ɖike a ni hɔn na nylankan bi.
Ẹ̀mí tó máa jẹ́ kó sá fún ẹ̀ṣẹ̀.
Mawu na jo na we.
Ọlọ́run á gbé wọ̀ ẹ́.
A na to owe tɔn se.
Ẹ máa gbọ́hùn Ọlọ́run.
E na ɖiɖɔ xo xɛ we.
Á máa bẹ́ sọ̀rọ̀.
A na wa ganji.
Wàá ṣe rere.
Mɔ e na yin na we.
Ó ti rí bẹ́ẹ̀.
Jiwheyɛwhe sin yinkɔ mɛ.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.